Ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ́dẹ́. Ó ti ṣẹlẹ̀ o. Wọ́n láwọn Fúlàní ti ń threaten arákùnrin kan tó jẹ́ Omeyo, tó jẹ́ ìkan nínú àwọn Yorùbá Nation youth leaders. Ẹ wo, ọ̀rọ̀ yìí máa lágbára o. Àfi kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n má sùn, kó má wàrà ro o, nítorí pé àwọn Fúlàní yìí, pàápàá àwọn Fúlàní darandaran wọn yìí, wọ́n ti ń gbé oríṣiríṣi ìgbésẹ̀ o. Ṣé ẹ rántí pé oríṣiríṣi ni wọ́n sọ lórí ayélujára láti ṣe kinní yẹn fún wọn ní ìlú Uromi ní Edo State lẹ́yìn ìgbà tí wọ́n pa àwọn 16 kan tí wọ́n ṣe àṣemáṣe? Ẹ wo, ọ̀rọ̀ yìí lágbára o. Arábìnrin inú fọ́nrán yìí, ó sọ̀rọ̀, ó tú ọ̀rọ̀ kalẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń threaten lóríṣiríṣi lọ́tùn lósì. Ẹ wo, àsìkò ti tó báyìí káwọn ọmọ Yorùbá kí wọ́n fìmọ̀ ṣọ̀kan, nítorí pé ó jọ bí ẹni pé olórí fẹ́ dorí ara ẹ̀ mú ní báyìí o. Ẹ̀yin èèyàn wa, ẹ wo, ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ lẹ́nu ìyá yìí tí wọ́n tú ọ̀rọ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Fúlàní, àwọn Fúlàní darandaran tí wọ́n ń threaten ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ lẹ́nu màmá yìí.
Gbalẹ̀ Yorùbá fún wa o. Àwọn Fúlàní darandaran wọ́n ń threaten youth leader Comrade Omeyo. Wọ́n ń threaten ló ní online ni o, wọ́n ń threaten wọn. Ẹ lè mọ̀ pé àwọn Fúlàní yìí, olórí burúkú ni wọ́n. Ohun tó bá fẹ́ káwọn fẹ́ ṣe, wọ́n máa ṣe ní Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Wọ́n ń threaten Comrade Omeyo pẹ̀lú Yorùbá land, ilẹ̀ Yorùbá gangan wọ́n ń threaten. Ẹ̀yin DSS, ẹ̀ẹ́dẹ̀ rí àwọn Fúlàní báyìí tó ń threaten ní oṣù tó yẹ pé àwọn ọmọ Yorùbá ni wọ́n ń threaten bẹ́yẹn nísìn, ẹ̀ ti máa wá wọn káàkiri, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hún èmi ló kàn gọ́ọ̀mẹ̀ntì, wọ́n á ti máa sọ pé kọ́ máa wá wọn káàkiri, kọ́ máa trace wọn káàkiri, àbí káwọn ọmọ Yorùbá ló ń threaten báyìí nísìn ni, ẹ máa máa wá wọn káàkiri ni o, torí pé àwọn Fúlàní wọ́n ti jẹ́ pé àwọn làwọn ọmọ onílùú, àwọn ní fourth citizen, àwọn ló ní Nàìjíríà, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run á gbà wá, Ọlọ́run á gbà wá. Àwa fún ara wa gan bó ṣe wá. Anyway, tó bá gbé wá fún wa ní gbígbóná, wa wá gbé fún wọn ní gbígbóná ní lọ́wọ́ tá wà yìí. Wọn ò lè threaten wa, orí ilẹ̀ wa la wà, wà láì wọn lè threaten wa. Àwa gan ti dúró tán, àti dúró tán fún wọn, a lè máa defend ilẹ̀ wa. Ọlọ́run á lè bá wa. Bẹ́ẹ̀ ni, tó bá gbé wá gbígbóná, àwa gan gbé fún wọn ní gbígbóná ni. A ti jí àsùn mọ́. A lè mú lè mọ̀ pé gbogbo abẹ́rẹ́ la mọ̀ pé Nigeria government wà lẹ́yìn wọn, ìjọba wà lẹ́yìn wọn. Ẹ wá wo bó ṣe ń threaten ẹ̀hún Comrade Omeyo o. Ẹ tó tún wá ń threaten wọn, ó wá jẹ́ pé Fúlàní pólíìsì ni, ọlọ́pàá ni. Lára àwọn ọlọ́pàá tó jẹ́ ọmọ Fúlàní ni. Báwo ṣe wá fi wọn lọ? Lára àwọn ọlọ́pàá tó jẹ́ ọmọ Fúlàní, òun ló ń threaten Comrade Omeyo, youth leader wa nílẹ̀ Yorùbá. Ọlọ́run ọba o. Ọlọ́run, wọn ní tí àlá bá gbé ní sọ́lẹ̀, kékeré á máa gun orí ẹni. Ẹjọ́ yín kọ̀, ẹjọ́ yín kọ̀. Ṣẹ́yìn náà mi wà ní tí ó bá ṣe pé bí àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà lẹ́yìn yìí. But báyìí nìsín, àwa ti ju anybody mọ́, àti gọ́ọ̀mẹ̀ntì àti gọ́ọ̀mẹ̀ntì. Òun lélẹ́yìí ò máa kà fún yín kọ́kọ́kọ́ o. Wọ́n threaten Comrade Omeyo. Báwo lè ṣe máa rí? Òun lélẹ́yìí o, ọlọ́pàá ni o. Ẹni tó ń threaten Comrade Omeyo lélẹ́yìí o. Òun ní iṣẹ́ ti rí o, iṣẹ́ ti rí. Òun ní màá tún fi mí wọ̀nyí o. Ẹ jẹ́ kí n fi wọ̀n àwọn tó wà ní. Òun tún lélẹ́yìí o. Òun tún lélẹ́yìí o. Wọ́n tún lọ sórí péèjì wọn, wọ́n threaten Comrade Omeyo. Òun lélẹ́yìí o, ṣẹ́ tó rí lórí péèjì wọn? Òun ló ń threaten Comrade Omeyo yìí o, youth leader ilẹ̀ Yorùbá. Òun ló ń threaten wọn yẹn o. Ẹ jẹ́ kí n ka nǹkan tí ẹ jẹ́ fi wọn àwọn eléyìí náà. Ẹ jẹ́ kí òun ni o. Kí ló kọ síbẹ̀? Wọ́n sọ yìí pé, "I swear to Almighty God, we must do something for you guys. Have you forgotten all your brothers that are living here in North?" Wọ́n sọ pé àwọn máa ṣe nǹkan fún àwa, àwọn ọmọ Yorùbá. Wọ́n sọ pé àwọn máa ṣe nǹkan fún wa, pé àwọn swear to God pé àwọn máa ṣe nǹkan fún àwọn ọmọ Yorùbá, pé ṣáà ti gbàgbé pé àwọn brother wa, that is pé àwọn ọmọ Yorùbá, wọ́n ń gbé ní North ni. Wọ́n sọ bẹ́ẹ̀. Make only make my word, after one week you shall see the result. Wọ́n ní ká gba ọ̀rọ̀ yìí sáwọn lẹ́nu pé after one week wípé a máa rí result nǹkan táwọn máa ṣe fún àwọn ọmọ Yorùbá tó wà ní North. Òun ni o. Ó tún ẹ tó tún wá sọ, ọlọ́pàá ni o, ọlọ́pàá ni o, ọlọ́pàá ni o.
Ọlọ́pàá ni o, ọlọ́pàá Fúlàní ni o. Òun ló sọ pé òun máa ṣe nǹkan fún àwọn ọmọ Yorùbá tó wà ní North yìí o. Ọlọ́pàá ni o, ọlọ́pàá Fúlàní ni. Àwọn DSS òun eléyìí ní ìsọ́nà máa ṣe nǹkan fún àwọn ọmọ Yorùbá tó wà ní North.
Kò sí nǹkan ní Ìròmí ní Ẹ̀dó.
Tó lè jẹ́ pé àti bẹ̀rẹ̀ àwọn ọlọ́wọ́ àjà o. Báwo lè ṣe
máa sọ pé wọ́n tí wọ́n lọ lé ọdún nínú tírélà Dangote tó fi ti rí gbogbo wọn bẹ̀, tó tora wọn sílẹ̀ ní sandin, wọ́n bá bọ̀ bẹ̀, wọ́n lọ lé ọdún, wọ́n gbé bọ̀ rìn. Ẹ̀dẹ̀ sọ pé káwọn ọmọ Yorùbá, bàbá màálù Buhari, ó sọ pé káwọn ọmọ Yorùbá, ó ní ká gbé ìbọn wa sílẹ̀. Ẹ káàbọ̀, Brian Francis, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àwọn ọmọ Fúlàní ni, àwọn ọ̀rọ̀ àwọn Fúlàní ni mò ń sọ. Wọ́n threaten Comrade Omeyo. Wọ́n náà wọ́n bá Comrade Omeyo. Wọ́n dẹ̀ tún threaten àwọn ọmọ Yorùbá. Wọ́n sọ pé àwọn bọ̀ wá nílẹ̀ Yorùbá wa. Bẹ́ẹ̀ni, wọ́n tún sọ pé ẹ̀wọ̀n kan pé àwọn tó kópa àwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Haúsá wípé àwọn máa ṣe kíní yẹn fún wọn. Wọ́n threaten ní online báyìí, àwọn DSS orí oṣù tó yẹ pé àwọn ọmọ Yorùbá ni. Ìgbà yẹn lọ́wọ́ wọn máa wá wọn káàkiri báyìí ní ìsìn. Wọ́n ò rí o. À ń ṣàlọ̀ ṣáájú ìdájú sí táwọn ọmọ Yorùbá bá bẹ̀rẹ̀ tí wọ́n báyìí ní wọ́n máa sọ pé àwọn ọmọ Yorùbá ti dé o. Àwọn ló dì wá lọ́wọ́ mú o. Jẹ́jọ́ lọ́mọ Èkó wá lọ o, à ń fa wàhálà o. Ṣùgbọ́n tó bá gbé wá, tó bá gbé wá ní gbígbóná, tó bá gbé wá ní gbígbóná, àwa náà gbé fún wọn ni. A ti jí àsùnmọ́ báyìí ní ìsìn. Nígbà tí ẹ̀wọ̀n bọ́rọ̀ ṣe jẹ́, wọ́n lọ sí ní Ìròmí ní Ẹ̀dó, wọ́n ti máa pa wọ́n. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n lè pariwo fún gọ́ọ̀mẹ̀ntì, wọ́n pa wọ́n, wọ́n jí àwọn ìyá wọn gbé. Èyí tí ò bá rówó san, wọ́n á pa á. Èyí tó bá rówó san, wọ́n á fi sílẹ̀. Èyí tó bá lọ́kì gan ló máa fi sílẹ̀. Wọ́n bá wọn sùn, wọ́n lọ fi màálù, wọ́n lọ fi jẹ oko wọn. Wọ́n ṣe oríṣiríṣi fún wọn bẹ́ẹ̀ láì mọ iye ọdún. Wọ́n dẹ̀ pariwo tí gọ́ọ̀mẹ̀ntì láti gba Buhari, Buhari bàbá Buhari kò ṣe nǹkan kan tó ráwọn family ẹ̀ ni. Ẹ̀wọ̀n Tinubu náà wọ́n débẹ̀ ní ìsìn, kò ṣe nǹkan kan fún wọn. So àwọn wá wò pé lókè káwọn arrange àwọn fi vigilante láàrin ara wọn wípé kọ́ máa bá wọn ṣọ́ gbogbo àdúgbò. Àwọn vigilante wá lọ, wọ́n wá rí tírélà Dangote. Wọ́n dẹ̀ rí àbí irú wọn ní àwọn gbọ́dọ̀ dáàbò bo ara security tó bá wọn fún náà nìyẹn. Wọ́n dẹ̀ gbọ́ pé òkè o, kí ni káwọn stop and search. Wọ́n wá rí pé wọ́n ní ìbọn, wọ́n ní àdá, wọ́n ní àké, wọ́n ní gbogbo oríṣiríṣi nǹkan ìjà olóró. Wọ́n hunt nìyẹn o. Wọ́n ń kó bọ̀ káàkiri, wọ́n hunt nìyẹn, wọ́n pọ̀ ní hunter. Ok, wọ́n dẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ question pé ok, báwo ló ṣe jẹ́ nǹkan kan. Ìkan nínú wọn ó mú ẹ̀wọ̀n, kí ló ń pè, idà, ó fi kún ìkan nínú àwọn vigilante tó ń ṣọ́ ojú ọ̀nà. First attack nìyẹn náà. Tó bá wò bẹ́ẹ̀ yẹn ní ìsìn, torí pé tó bá tẹ̀ mọ́ lọ sọ́dọ̀ police station, tó bá mọ́ lọ sí police station lọ́dọ̀ àwọn ọlọ́pàá náà, àwọn ọlọ́pàá máa fi wọ́n sílẹ̀ torí ọmọ ìjọba ni wọ́n. So ọ̀ọ́dẹ mọ̀ tó lè ṣẹlẹ̀ sí kò sí wọ́n wà lọ́wọ́ wọn. Ẹni tó gúnyàn, sẹ́ẹ̀tì ká wọ́n defend ara wọn ni náà. Ẹni tó gúnyàn, kí lè mọ̀ tó fẹ́ ṣe bí ayé ìyẹn máa yọ̀bọ̀n. Àwọn ẹ̀ẹ́dẹ̀ káwọn lọ́bọ̀ nílẹ̀ Yorùbá. Ìbọn àwọn ọlọ́dẹ ìbọn tó ń gbé dání, ìbọn tó máa yẹ ọkọ lẹ́ẹ̀kan tó máa tó sáré kéde sí ni. Àwọn ilé ìdẹ̀kẹ̀lé, àwọn Olúwatóyìn Deborah, ẹ ṣé gan, ẹ káàbọ̀, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, thank you. Àwọn tí wọ́n dẹ̀ àwọn Fúlàní dẹ̀kẹ̀lé, ìbọn tó gbé dání, àwọn eléyìí AK 1000 ni. Eléyìí tí kò ní AK nìkan, AK 1000 ló gbé dání. Tó jẹ́ pé tó bá yìí lẹ́ẹ̀kan náà báyìí, ó máa já ẹran ara wọn sí wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Tó ń gbà táwọn eléyìí tí gbogbo nǹkan tó wà nínú ìhùn Dangote trailer tó gbé dání, wọ́n wò pé eléyìí táwọn bá fà wọ́n lè sílẹ̀, báwo náà ṣe bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ọba bẹ̀rẹ̀. So àwọn vigilante títí wa, ọwọ́ wọn dẹ̀ yà, wọ́n lè ní yàrá lògùn gbè. Wọ́n dẹ̀ ní àwọn pípọ̀ yóò fẹ́ bá wọn, àwọn Fúlàní yóò fẹ́ bá wọn ní kékeré. Ó dẹ̀ ní ohun tí wọ́n ṣe bó ṣe ṣe fún wọn. So ìjọba wa sọ pé wọ́n máa wá wọn káàkiri, wọ́n máa wá wọn àwọn tó ṣiṣẹ́ yẹn káàkiri. Ẹ́ àwọn lọ máa ṣàánú àwọn Yorùbá o, wọ́n máa wá wọn káàkiri. Nígbà tó dẹ̀ pa èèyàn, tó pa àwọn èèyàn 21 ní Ọ̀rẹ́. Ìjọba, àwọn ìjọba tó wà bẹ́ẹ̀, wọn ò rí nǹkan o, wọn ò rí nǹkan o, wọn ò sọ pé fẹ́ ṣe investigation o. Nígbà tó pa èèyàn 60 nígbà yẹn, ẹ̀wọ̀n gómìnà Akérédolú ló ṣì wà bẹ́ẹ̀, kọ́ lọ́n fọ̀rùn kẹ́ kó tẹ́sà fẹ́fẹ́ rí, ó pàṣẹ rẹ̀, ó jẹ́ gómìnà yẹn gan. Tó pa èèyàn 60 ní Oǹdó. Ìjọba ò rí nǹkan ṣe o, wọn ò rí nǹkan ṣe o. Buhari ló wà bẹ́ẹ̀ gbà yẹn o. Bàbá Tinubu náà lọ síbẹ̀ yẹn o, lọ bá wọn kẹ́dùn o. Àgbọ̀lọ̀ bàbá Tinubu lọ ní. Bàbá Tinubu lọ lọ́sẹ̀ kó máa fún òun, máa fún ọ ní owó. Owó gúngún ni, irọ́ ni. Kò fún ọ ní nǹkan kan. Torí kábíyèsí ẹ̀sẹ̀ kò fún olówó, fún olówó olówó fún wọn ní wọ́n parọ́ ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ lọ́dọ̀ gbé bílíọ̀nù bílíọ̀nù lọ́dọ̀ lọ sílẹ̀ Haúsá. Lọ́dọ̀ lọ
Lọ sílẹ̀ Haúsá, wọn ò ní sí àwọn ọmọ Yorùbá, ò ṣe kọ́kọ́ fún wọn because lára àwọn tí wọ́n ṣe tó wà lọ́sibítù tí òróró sọ ní òdo ni mo ń sọ nígbà tí incident ẹ̀ ṣẹlẹ̀ ní Ondo.
Tó òun nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí gbogbo nǹkan tí màmá yìí sọ nínú fọ́nrán lórí gbogbo ọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ máa dáyà já àwọn olórí ọ̀dọ́ ilẹ̀ Yorùbá Nation? Kí lèrò yín? Ibo lọ̀rọ̀ yìí fẹ́ já sí o? Kí ìgbésẹ̀ wo ló yẹ kí gbogbo àwọn kábíyèsí, àwọn ọba ìlú, àwọn olórí ìlú, àwọn Yorùbá governor, gbogbo ẹni tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ àgbà Yorùbá, ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n gbé? Báwo ló ṣe yẹ kí a dira wa, ká fìmọ̀ ṣọ̀kan, kí omi má bàa tẹ̀yìn wọ ìgbín Yorùbá lẹ́nu pátápátá? Nítorí ọ̀rọ̀ yìí, wọ́n ń pè ní kinní kan, ó ti ń láronú báyìí o, ó ti ń di nǹkan míì o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rèé o. Kí lèrò yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.